A kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́. Àlùjọ FM yín náà rèé o. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí social media, ọ̀rọ̀ yìí ti dá wàhálà lẹ̀ kákàkiri. Mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ pátá, mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá, mo bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àlùjọ FM ní Nàìjíríà ní àti ní òkè òkun. Ẹ bá mi ṣí ètò yìí dáadáa, ẹ jẹ́ kí ètò yìí, ẹ jẹ́ kó rìn kákàkiri gbogbo àgbálá ayé. Ọ̀rọ̀ lórí ìyá Dàda àti àfáàsù náà àti arábìnrin tí wọ́n ń pè ní Naomi. Hey, báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ o? Àfáàsù náà ó rárábìnrin yìí, ó rí parábìnrin ọ̀hún nídìí ẹ̀pù, àti wípé parábìnrin ọ̀hún ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bẹ́ni tó ní ìdí ìwòsàn. Hey, àfáàsù náà ó pe gbogbo ọmọ Nàìjíríà pé kó ṣàánú arábìnrin ọ̀hún o. Nínú àwọn fans àfáàsù náà, wọ́n ní kí àfáàsù náà ó drop account number. Àfáàsù náà ó drop account number o, ó ń tọ́jú arábìnrin lọ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ṣàdédé lára arábìnrin tó ń pè ní Naomi o ló ní kí àfáàsù náà ó fò ó nìṣó, nítorí wípé case tó dá sí yẹn, ọ̀rọ̀ tó dá sí yẹn kò yẹ kó dá sí. Ó wá ń béèrè lọ́wọ́ àfáàsù náà wípé ṣó o mọ̀ báyé ló ń ṣe arábìnrin ọ̀hún ni àbí ìwòsàn arábìnrin ọ̀hún ní ìdí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Arábìnrin Naomi ó mà ti fẹ́ sọ̀rọ̀ míì, ó mà ti fẹ́ sọ di nǹkan míì mọ́ àfáàsù náà lọ́wọ́ o. Àmọ́ kó má dàbí pẹ́nu mi lẹ ti ń gbọ́, ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀rọ̀ ọ̀hún náà ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ o. Ẹ wo àfáàsù náà pẹ̀lú ìyá Dàda. Lẹ́yìn èyí, ká wá wo bí Naomi bó ṣe bá àfáàsù náà bó ṣe bá sọ̀rọ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ drop comment yín o, bó bá ṣe rí gangan lọ́kàn yín bẹ́ẹ̀ ni kẹ̀ ṣe sọ o, torí wípé ẹ ti mọ̀ ọmọ Adékọ́lá, àwa ò ní torí àwíjàre kìtọ́ kò tán lẹ́nu. Ẹ má gbàgbé o, ẹ comment, ẹ like, ẹ share, ẹ lè bá wa ra star. Ọmọ Adékọ́lá rèé o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ ìmàlẹ́.
Education is the best legacy you can give your child in life. What do you look out for in a good school? This is a good opportunity for people in Ikorodu and its environs, as Diva School Ikorodu Lagos offers admission into creche, nursery, primary, and college. A conducive environment with so much facilities such as all-in-suite classrooms, fully air-conditioned classrooms, e-learning systems, learning support studio, well-equipped ICT studio, CBT hall for online and offline examinations, well-equipped creative arts studio, well-equipped music studio, conducive day and boarding facilities. Diva School is located at Akiba Deomi Street, White House Bus Stop, Shagamu Road, Odogunyo, Ikorodu. For more information, call Taiwo on 070 313 77172 or Olumide on 070 6363 8926 or visit our website at www.defas-school.com. Difa School, we raise and mold world leaders.
Hello.
Ẹjọ́ sábà súná là ń bá sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, àbá súná ni.
Naomi ló ń sọ̀rọ̀. Ẹjọ́ sà, lórí case woman tẹ́ ń gbé yẹn. Àwọn woman rights activities àti àwọn obìnrin lápapọ̀ ní Nàìjíríà, wọ́n kàn sí mi lórí ọ̀rọ̀ woman yẹn. Ẹ ṣe ń gbé case woman yẹn is a very wrong thing. No, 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 no. Mo sọ fún yín first ẹ̀dẹ̀ máa ń kọ́ gbé case woman yẹn. Bẹ́ẹ̀ ṣe ń gbé case woman yẹn dàbí pé ṣe sí woman yẹn. A jẹ́ pé woman yẹn sá fún yín. Ó yẹ kí woman yẹn ti wà lọ sí ìjọba tó ti máa take treatment. Ó yẹ kí woman yẹn ti bẹ̀rẹ̀, ó yẹ kí gbogbo kan bẹ̀rẹ̀ sí dá fún woman yẹn. Ó yẹ ká ti gbalé fún, ó yẹ ká ti ṣe lọ́nà fún fún.
Ṣé ní táàrí ọ̀yá ni wọ́n fẹ́ gbalé fún?
Àwọn ọmọ tí ìtẹ̀ mo sọ fún yín, mo ní ẹjọ́.
Ẹ ṣọ́jọ́ 2 ni wọ́n fi máa treat ẹ̀ sáré fi wà ókè tẹ́lẹ̀ sáré gbalé fún.
Rárá, ó ní nǹkan tó ṣe, depression ló ṣe woman yẹn.
Depression ló ṣe.
Depression ló ṣe. Woman yẹn sọ̀rọ̀ normal.
Báwo lẹ ṣe mọ̀ pé depression ló ṣe?
Ẹ̀yin orí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ gbé sí fídíò tí mo bá rí fídíò ẹ̀. Tí mo bá rí ìlàkà.
Now, so ẹ kàn máa take action láyé pé ẹ jẹ́ káwọn ẹbí ọ̀ gbọ́, àbí?
Àbá àti ẹ̀jẹ̀ kì í ṣàlàyé kankan fún yín.
Ẹrú ló ṣe kàn máa take action láì rìn ìrìn tó yẹ kẹ́ rìn, ẹ kàn máa take.
Àwa ti mọ àdúgbò yẹn o, àti mọ̀ bẹ̀, àlẹ́ tí mẹ́ta take action. Ẹ̀ ń gbé case woman yẹn bí pé woman yẹn bí pé fẹ́ máa ti mẹ́tò owó. Ó wà lórí record, àwọn èèyàn gbọ́ báyìí. Ẹ̀ bóyá ẹ fẹ́ fi woman yẹn mẹ́tò owó, because if not, woman yẹn bó ti wà yẹn, ó ń sá fún yín, kò fẹ́ kẹ́ fi ṣe fídíò mu. Ẹni wọ́n ṣe fídíò ẹ̀ tí wọ́n fi ṣẹ̀sín, fẹ́ ṣe fídíò láti fídíò fẹ́ ṣe yìí, ṣé ẹ̀ bá mọ àwọn èèyàn jáde.
Sórí last video fẹ́ ṣe lórí ọ̀rọ̀ woman ìtẹ̀wà pẹ̀lú obìnrin nínú mọ́tò, tẹ́ ẹ pè, tẹ́ ẹ sọ fún ìyá dàda, ẹ wá gbowó, ẹ wá gbowó, tẹ́ ẹ fowó mu ṣeré, tẹ́ ẹ tí wọ́n tí wọ́n sẹ́yìn, tẹ́ ẹ tí bá tẹ́ wọ́n ṣe nǹkan gidi.
Tẹ́ ẹ bá fẹ́ gbé náà, ẹ kàn máa kì í mọ́lẹ̀, ẹ kàn máa gbé láì ṣe pé bóyá ẹ wá ìyọnú ẹ, àbí?
Àní ṣe bẹ́ẹ̀ yẹn, ó ní bá ṣe máa ń ṣe.
Báwo lẹ ṣe máa ṣe? Ok, ẹ kàn máa take action láì gbé gbèsè, láì sọ fún àwọn ẹbí, ẹ kàn wá jí gbé, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹni tá a bá gbégbé sí àwọn ẹbí wọ́n máa ń àbá.
Báwo lẹ ṣe máa get in touch pẹ̀lú àwọn ẹbí ẹ̀? Báwo lẹ̀yin ṣe mọ̀ pé nǹkan tó ń ṣe tó mi ò bá take action ẹ?
Ok, ṣé ẹ̀yin mọ̀ bóyá àwọn ẹbí yẹn ló ta lọ́fà sẹ́yìn tó máa wá ẹbí
Ẹ dúró ní, ẹ má sọ báyẹn mọ́, ẹ má sọ báyẹn mọ́. Èèyàn máa ń wádìí nǹkan kéèyàn tó dáwọ́lé. Ókè, ṣe ní ṣé mi bàbá yàwó ẹbí lọ́ta lọ́fà sẹ́mi ò bá tẹ́ sáyé sìn, sẹ́yìn máa guess tẹ́ ń guess sìn?
Ẹ̀yin
A ní tó pamọ́ ojú ọlọ́run tó sẹ́yìn máa guess báyìí.
First time ẹ máa gbọ́ àbọ̀ sínú first day tẹ post woman yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ mo sọ fún yín pé woman rights lèmi ti ṣiṣẹ́ náà, only single mother with child foundation. Nípa obìnrin
Ẹsẹ̀kẹsẹ̀ lẹ ti sọ ní tẹ́ẹ̀dẹ̀ mọ̀ tẹ́lẹ̀, àbí?
Mo lè sọ fún yín pé irú àwọn alálẹ̀ gbérú case woman yẹn tó máa ti ṣe wá.
Irú ẹ̀yin
Àwọn obìnrin máa bá sọ̀rọ̀, wọ́n máa bá sọ̀rọ̀, máa jẹ́
Ẹ̀yin obìnrin máa bá sọ̀rọ̀.
Máa kọ́ obìnrin lẹ́yìn òkú kan tó ń lọ Nàìjíríà lọ́wọ́ ni. People are dying for depression. Depression is killing so many people.
Depression, ẹ wo bíbá àjọ wà lórí media ni. Ẹ má lọ, ẹ má dòkó ńlá bẹ̀rù arúgbó tèmi. Ẹ ti get mi. Gbogbo tẹ́ ń ṣe yẹn, ẹ calm down, ẹ calm, ẹ calm, ẹ calm, ẹ calm, ẹ calm, ẹ calm. Ṣe gbọ́, Naomi? Ẹ calm down. Àfáà lẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ ti understand? That is why tí wọ́n bá fẹ́ ẹ lọ, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ṣe rí nípa pé kéèyàn mọ the right thing láti ṣe, because in the first day tó fẹ́ pè mí yẹn, ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn mo ti ṣe fídíò fún lẹ́yìn ìgbà yẹn. Bóyá ẹ lọ́wọ́ comment àwọn èèyàn, ẹ pin account number, ẹ ṣe kíní kan different, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Rárá, lọ ṣọ́ọ̀bù yẹn, òun gbọ́ngàn náà fi wá ṣe yín pa báyìí. Ẹ wá tí wọ́n kó bá account number yẹn làwọn èèyàn wá ń sọ̀rọ̀ lé lórí báyìí.
Àwọn wo, àwọn èèyàn wo, ta lẹ́ni yẹn?
Ok, ẹ̀yin, ok, àwọn èèyàn ti fún yín lówó. Àwọn tó fún yín lówó yẹn, kí náà ní kẹ́ fowó yẹn ṣe?
Ah, ah. So ẹ kàn máa
Ṣé wọ́n ní kẹ́ fi owó yẹn gbé wà lọ sí hospital ni?
You
Àwọn ní kẹ́ fi owó yẹn fi tọ́jú àwọn family ẹ̀.
You see now, ẹ wo nǹkan sìn. Ṣé rí, you are very stupid, Naomi. Ó gọ̀gán, ó gọ̀gán. Lọ record voice mi kò fi sórí social media. Ó gọ̀gán.
Ó wà ń bẹ̀.
Ṣé ọmọ bí tí mo lọ sí, ọmọ bí tí mo lọ, ọmọ àwọn tó pè mí tí mo fẹ́ lọ bá sìn, tí mo bá parọ́ kó má dáa fún mi, tí mo bá dẹ̀ débẹ̀ máa go live ṣe ọmọ bí tí mo lọ sí.
Ẹ kò lè bọ́ tó láì ṣe bẹ̀rẹ̀ sí máa ṣe fídíò àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa gbowó.
Fún kí ni? Ìwọ àti bí ìwọ lọ́dọ̀ náà sílẹ̀ ni, ìwọ ló ní péjì mi ni. What do you mean?
Ẹ kò tí wọ́n máa
Ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tí mo take tí mi ò bá take action, ṣé mo fẹ́ mọ̀ ni? Oní mo fi wúwa ẹ pawó. That is why tí olójú máa ń sọ̀rọ̀ ẹ̀ láti ṣe. Wọ́n mi ìjọ ògan ló dé gẹ́ sórí social media.
Àbá àtúnà ẹ̀bọ̀ ó yà ẹ̀ láti ó ti pẹ́ òun tí ti wà ń dáta.
Hello. Hello.
Ẹ máa gbọ́, àbá àtúnà, ẹ fi ọ̀rọ̀ pé jọ̀wọ́ sẹ́ni ẹ lè fún mi, kò kàn mí. Nǹkan tí mi kọ̀ wọ́n ni pé.
Naomi, ibu, hello, hello, hello.
Owó ₦1 bá wọ àkáǹtì yín láti ṣèbàjẹ́ ọmọ ènìyàn, láti fi tọ́jú ọmọ ènìyàn tẹ́ ẹ̀ bá tọ́jú ẹ̀, ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ lọ. Sẹ́ni èmi ò mú.
O ò ní gbàgbọ́ sẹ́mi. O ò ní gbàgbọ́ sẹ́mi. O ò ní gbàgbọ́ sẹ́mi. That is, hello. That is why tó ní láì ta wà yìí. Àwa ara wa náà lá máa gbógun tira. Hello. Ní sùúrù náà, tí wọ́n ní kí lọ́mọ yẹn London ni. Ṣé wọ́n ní kí lọ́mọ yẹn Germany ni? Àbọ̀ mi tó ń bá sọ̀rọ̀ ni.
Ẹ kú máa yẹn, ẹ fi yọ ni, ẹ fẹ́ gbowó yẹn.
Àfi yọ ni, àfi yọ ni fún tó sọ yẹn.
Hey, ọ̀rọ̀ náà rèé o, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Ẹ wo arábìnrin Naomi yìí, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ oníwọ̀ human rights activities, àbí kí ló pera rẹ bí? Ṣé tárákùnrin yìí ò bá gbé ọ̀rọ̀ yìí sórí afẹ́fẹ́, ṣé wàá ráyè gbé? Àwa ò ní dájọ́ o. Gbogbo ẹ̀yin ìyá pátá, ẹ drop comment yín sábẹ́ comment section, kẹ́ dẹ̀ ṣí ètò yìí dáadáa, torí wípé ẹ gbọ́dọ̀ dá ẹjọ́ yìí bó ṣe tọ́. Ẹ ṣé gan ni tẹ́ ń tẹ́tí sí wa.